Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo rí fídíò Tiwa Savage yìí, mo rí tó ń sunkún lórí stage nígbà tó ń perform Somebody's Son ní àṣẹ Accra ní Ghana. Mo rí àwọn comment tó wà níbẹ̀. Ẹ ó feel lonely, ẹ ó need to be loved, ẹ kíní kan kíní kan. Èmi ò mọ reason tó ṣe ń ké, but ẹkún yẹn wà pregnant sí mi. Or whatever, any reason tó bá fi ń ké, Ọlọ́run kó wò ó. Tó bá dẹ̀ pé orin yẹn náà ló touch ẹ̀ tó fi ń ké bẹ́ẹ̀ yẹn, well, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni, kò ní dìbàjẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé another kíní ni, kọ́lọ́run kó jọ kó gbọ́ ìmí kanlẹ̀ ọkàn ẹ̀. But nǹkan tí mo fẹ́ sọ, mo kàn fẹ́ lo as a case study láti bẹ́yìn obìnrin sọ̀rọ̀. I just want you guys to know, I want you ladies out there to know wípé you can't get it all. You can't get it all. Ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn obìnrin, ọkùnrin tó sábà dáa, wọn kì í sábà ní owó púpọ̀ lọ́wọ́. Ọkùnrin tó máa sábà fún ẹ ní time, ọkùnrin tó máa respect ẹ more, wọn kì í sábà lówó púpọ̀ lọ́wọ́. Wọ́n lè má jẹ́ atọrọjẹ, wọ́n lè má jẹ́ atẹlẹjẹ, but wọn kì í sábà ní owó púpọ̀ lọ́wọ́. But it's quite unfortunate tó yẹ pé àwọn nǹkan tí mo máa ń gbọ́ ní ẹnu àwọn obìnrin, àwọn Nigerian women, ni wípé "I can't settle for less, I can't settle for less." Tẹ́ bá wá ní kí ni definition less tí wọ́n ń sọ pé they can't settle for, wọ́n máa standard tí àwọn gan ò ní nígbèésí ayé wọn, standard tí ìyá àti bàbá wọn ò ní, standard tí wọn ò ní, standard tí àwọn gan ò gbé ara wọn dé, táwọn gan ò work láti achieve standard yẹn náà wá place, wọ́n fẹ́ place ọkùnrin tí àwọn fẹ́ fẹ́ sí. Whereas wọ́n ti gbàgbé pé ọkùnrin tó bá wà nírú standard tí àwọn ń fẹ́ yẹn kò ní settle fún àwọn gan, torí less àwọn máa jẹ́ liability fún ọkùnrin yẹn. Àwọn gan ò meet up standard ọkùnrin tí wọ́n fẹ́. Àwọn gan ò, wọn ò reach threshold standard ọkùnrin tí wọ́n fẹ́. Àwọn gan ò meet maybe the half of the standard of a man tí wọ́n fẹ́. Wọ́n á dẹ̀ máa sọ fún mi pé they cannot settle for less. Pàápàá àwọn gan less ni wọ́n. Nítorí ẹ̀, because wọn ò mọ nǹkan tó ń pè ní ìfẹ́. Wọn ò really wá ìfẹ́ náà kan tó wá material things. Wọ́n wà materialistic nínú mentality wọn, nínú thinking wọn. With their thinking, wọ́n wà materialistic. Wọn ò really mọ nǹkan tó ń fẹ́. Tó bá mọ nǹkan tó fẹ́, tó bá jẹ́ pé nítorí nǹkan tí wọ́n táwọn èèyàn sọ wípé bóyá tí wá ṣe ń ké ló ṣe ń ké, mo fẹ́ believe pé ó mọ nǹkan tó fẹ́. Ṣówó ni ò ní? Ṣé yìí ni ò ní? Kí ló lack? But àwọn tó understand nǹkan tó ń pè ní love, wọ́n á mọ̀. Obìnrin tó bá understand nǹkan tó ń pè ní love á mọ̀ pé owó ò ra ìfẹ́, owó ò dàbí ìfẹ́ lára obìnrin. Ọkùnrin lè fi owó ra ìfẹ́ lára obìnrin, but obìnrin ò lè fi owó ra genuine love. Ẹlẹ́tàn náà ló máa bọ́ sí lọ́wọ́. Tí obìnrin bá sọ pé standard tóun ní, òun fẹ́ kí ọkùnrin náà kó jẹ́ standard, kó má fẹ́ try láti lift ọkùnrin, ẹlẹ́tàn ló máa bọ́ sí lọ́wọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí àwọn tó sábà lówó lọ́wọ́ ò kí ń sábà tọ́jú obìnrin. Wọn ò ní time fóbìnrin. Wọ́n á ní time àti gbé ẹ lọ jẹ pepper soup, wọ́n á ní time àti gbé ẹ lọ fún holiday, bó ṣé nǹkan tó need nìyẹn? Ṣé wọ́n ní genuine love fún ẹ? Ṣé o lè díjú bí ẹni tó kú kán ṣèdárò ẹ? Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ẹwà tí obìnrin lè ní láyé kí àwọn obìnrin ẹgbẹ́ ẹ máa sọ wọn pé "You look good, you look beautiful", kò lè dàbí kí opposite sex, bí olólùfẹ́ ẹ, kó sọ fún ẹ pé "You're pretty." Honestly, kí ẹgbẹgbẹ̀rún gbogbo obìnrin ilé ayé kó sọ fún obìnrin tó fẹ́ tó pretty wípé ó pretty, kò lè wà important to ẹni tó nífẹ̀ẹ́, tó jẹ́ olólùfẹ́ ẹ̀. Kí gbogbo ayé sọ wípé o ugly, Tí olólùfẹ́ ẹ bá sọ wípé o rẹwà, o pretty, orí ẹ̀ máa máa wú bí orí bí ẹni tó wọ́n sòkè gàrí pé ìwọ nìkan ló wà láyé tó fine jù ni. Bó ṣe rí nìyẹn. Tó túmọ̀ sí wípé you cannot get it all. Ẹ̀yin obìnrin, kò possible kò rí ẹni tó níwà, tó handsome, tó tún ní right attitude, tó dẹ̀ lówó lọ́wọ́. O ò lè get gbogbo at the same time. And standard tẹ́ ń sọ pé you cannot settle for less, ṣé wo gangan, ṣé o dé half of the person tó ń look up to láti fẹ́? Níbo ni wọ́n ti gbé ara ẹ dé? Níbo ni ìyá àti bàbá ẹ gbé ẹ dé gẹ́gẹ́ bí obìnrin kó tó máa sọ wípé you cannot settle for less? Àìmá lè settle for less, ọ̀pọ̀lọpọ̀ yín ti bọ́ sọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ yín bọ́ sínú ọlá, inú owó, ṣùgbọ́n kò sí ìfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹni tó lè fún yín nífẹ̀ẹ́, tó lè fún yín láyọ̀, tó lè fún yín ní dùnú, tẹ́ máa feel ìjánu ìfẹ́, nítorí pé you cannot settle for less, ẹ ti bọ́ sínú ọlá, inú owó, ẹ ti stylishly fira yín sínú ìgbèkùn. Iwájú ò ní ṣe é lọ fọ́pọ̀lọpọ̀, ẹ̀yìn ò ṣe ní ṣe é padà sí. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ yàtọ̀. Ẹ lè rí real love because material things ti cover ojú yín tí ọkùnrin ń fún yín. Kò jẹ́ kẹ́ ẹ lè rí pé lẹ́yìn material things ẹ̀ ìjẹ́ ó ní genuine love. Ẹ lè rí. Mo kàn ń lo eléyìí as case study wípé you cannot get it all. Tọ́lọ́run bá fún tó, mo fẹ́ kó o wá right attitude nínú obìnrin, nínú ọkùnrin. Loneliness ó máa ń pààyàn. Obìnrin, ọkùnrin lè ní owó lọ́wọ́, ọkùnrin ṣáà ń dóbìnrin láì nífẹ̀ẹ́. Ọkùnrin lè ní owó lọ́wọ́ kó fi wá ayọ̀ fún rẹ̀, but owó obìnrin ò ṣe é ra ayọ̀ fún. Honestly, kò sí bó ṣe lè lówó lọ́wọ́, tó o bá ní boyfriend tí ó ní bó ṣe máa feel nínú, the kind of feelings tó fẹ́ ní, tó fi máa feel pé èèyàn love ẹ, ó ní bí feelings yẹn ṣe máa ń wá lára èèyàn. O lè ní boyfriend, kò mean pé o wà lonely. Kó tó má wà lonely, o ní láti rí ẹni tó love ẹ genuinely, ẹni tó love ẹ unconditionally, ẹni tó love ẹ irrespective of your position, your situation. Tó bá ti rí pé ó dẹ̀ máa mọ̀ tí ìfẹ́ yẹn bá dé. Àní ọ̀pọ̀lọpọ̀ gbà, àwọn ọkùnrin tó máa nírò ìfẹ́ yẹn ò sábà lówó púpọ̀ lọ́wọ́. Ìwọ obìnrin tó òun kì í sábà jẹ́ irú tíwà yìí sìn, kó tó lè kírú ẹ̀ tó lè ní genuine love, kò lè. Tó bá lóun rí ọkùnrin kan tó wà ní standard ẹ̀, wọ́n máa tanra wọn ní. Irú àwọn obìnrin báyìí, wọ́n máa ń ọkùnrin tó máa ń sábà nífẹ̀ẹ́ wọn dénúdénú, ọkùnrin tó máa ń fúnra wọn lift ni. Tó bá jókòó lérí pé ẹni tó náà máa ya tattoo, tó náà máa lówó, tó máa ṣe péré kan, wọ́n máa tanra wọn, máa dóra wọn ṣeré ni. Honestly, a máa lọ sọ́lidé, wọ́n máa ṣe gbogbo ẹ̀, and ní ọ̀pọ̀lọpọ̀ gbà, wọ́n máa ń disappoint wọn. Honestly, torí ẹni tí ò ní tó ẹ tó lift, tó bá tiẹ̀ máa lọ ṣèranù, kò ní fẹ́ fi ẹ́ lẹ̀, torí tọ̀ìtọ̀ì tó ń jẹ kò ní fẹ́ fi ẹ́ lẹ̀. Ìfẹ́ yẹn máa pẹ́ títí bọ̀. Ẹni tó ní tẹjọ ní ẹjọ́ máa dóra yín fira yín lẹ̀ ní, ó máa jí òtẹ́ padà ni. Irú àwọn obìnrin báyìí, irú sweet lady báyìí, mú rẹ̀ ṣe ń rí ọkàn ẹ̀ dáa, ọkàn ẹ̀ dáa. Tó bá jẹ́ pé ó lè bọ́, ó lè fúnra irú àwọn èyí tó tiẹ̀ lóun fẹ́ ṣe, kó tiẹ̀ ní láti jẹ́ ìyàwó kejì gan tí ò bá fẹ́ bẹ̀. Ṣé irú wọn class ẹ̀ yìí, ṣó lè lift ọkùnrin? Torí ọ̀pọ̀lọpọ̀ gbọ́, ọkùnrin tó lówó lọ́wọ́ ò lè nífẹ̀ẹ́ wọn genuinely. Ọkùnrin tó lọ́lá, bó ṣe lọ́lá, kò lè dàbí ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló máa wárú ọkùnrin yẹn. Ojú irú àwọn ọkùnrin yẹn ò dẹ̀ ní gbébì kan bẹ́ẹ̀. Tó bá hi ọmọ kan nísìn tí kìí ṣe pé bí ó ń talẹ̀ jẹ, tó bóyá tó níṣẹ́ lọ́wọ́, àbí tó lọ sí school, tó kọ̀ ní láti ní ló ní ìdèyàn kan láti stabilize ẹ̀, wà láì ó máa love ẹ̀ dọ́gba ni. Bẹ́ẹ̀ obìnrin, torí pé ẹ ti máa ń set standard, "I cannot settle for less." Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ settle for less, ìyà ló bá dé, ẹ̀tàn ló bá dé. Wọ́n máa padà tó máa padà yọ heart yín lé yín lọ́wọ́ ni. Wọ́n máa padà yọ heart yín lé yín lọ́wọ́ ni.
At the end of the day, wọ́n á gbé yín lọ sẹ́ṣin ayan, wọ́n á já yín bọ́lẹ̀ láti 10 stories building. Yín tó máa ń ṣe fún yín nìyẹn. You cannot get it all. Àwọn tó nífẹ̀ẹ́ obìnrin jù, wọn ò kì í sábà lówó púpọ̀ lọ́wọ́. Tó o bá dẹ̀ ní ọkọ tó dáa, má fi tàfàlà o, ìta ò rẹ́rìn o. Ní tí wọ́n ṣe fún ìwọ tó gbé wá sórí social media, àwọn tó wá gbé ọ̀rọ̀ bá wọ́n gbà yìí tó worst jù yẹn lọ nínú ilé, honestly. But ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń dẹ̀ ń gbẹ́jọ́ yín wá, life yín wà, ó wà stable ju àwọn tẹ́ ń gbẹ́jọ́ yín wá lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ní ọpọlọ lórí ju àwọn tẹ́ lọ ń gbẹ́jọ́ yín lọ bá lọ. Ẹ̀yin obìnrin náà, kò lè dàbí owó tó ní, gbogbo nǹkan tó ní, kí ọkùnrin sọ fún ẹ pé o pretty. Ó ọkùnrin ẹyọ kan kó sọ fún ẹ pé o pretty, ó ní ó carry weight, kó dẹ̀ jẹ́ olólùfẹ́, ó carry weight ju kí gbogbo obìnrin ayé yìí sọ fún ẹ pé o pretty lọ. Owó ò ràfẹ́ fóbìnrin o. Owó ò fọkùnrin, kò fi obìnrin lọ́kàn balẹ̀ tó olólùfẹ́ èèyàn tó máa cuddle èèyàn, tó èèyàn máa enjoy ẹ̀ while it last. But owó lè ràfẹ́ fọkùnrin. Ọkùnrin lè lówó lọ́wọ́ kó fi gbóríṣiríṣi obìnrin, but obìnrin. So ẹ̀yin obìnrin, ẹ lọ kọ́gbọ́n. Ẹ káàárọ̀.